Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo fẹ́ fi fídíò yìí, mo fẹ́ fi bẹ̀ wá ni wípé kájọ torí tọlọ́run. Ó ká mi lára láàárọ̀ yìí, òun ni mo fi wá. Mo wá solicit appeal fún bàbá Fáṣọlá ni. Owó tí a need kí wọ́n tó ṣe operation fún bàbá láàárọ̀ yìí, owó yẹn is 4 million, bí 3 million plus, bí 3.5. Owó tá a sì rí ò tí ju 1.1 lọ. Mo ti transfer 600,000 sí wọn lánàá immediately gbà tí doctor yẹn ti pè mí pé àwọn máa ṣe operation yẹn láàárọ̀ yìí, láàárọ̀ yìí o, pé kí la ti rí lẹ̀ kí n send ẹ̀. Mo send 600,000 tó wà lọ́wọ́ mi sí bàbá Fáṣọlá pé kán sì máa kán lọ san. Ìyàwó wọn dẹ̀ lóun ti san. Láàárọ̀ yìí again, mo yẹn ń sọ̀rọ̀ yìí, mo ti ní 400 and almost 500 ṣá ti wà lọ́wọ́ mi again. Máa send ẹ̀ sí wọn. But gbogbo owó yẹn agbórin 1.1 ni nínú 3,500,000 tí wọ́n ṣe fún wa. Rough estimate ṣe ní 3 million yẹn, 3.5 yẹn. Mo fàsìkò yìí bẹ̀ gbogbo àwa onínú dúdùn ọlọ́rẹ̀. Mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ń prepare bàbá Fáṣọlá lọ́wọ́lọ́wọ́ báyìí láti gbé wọn lọ sí tíátà. Mo ti sọ fún dókítà yẹn pé mo gbé ẹ̀mí mi gbé, kó má worry, kó máa bá a lọ. But wọ́n sọ fún mi pé minimum of 2 million, àwọn tí wọ́n kà kalẹ̀ kò gbọ́dọ̀ wálẹ̀ káwọn tó lè ṣe operation yẹn táwọn fẹ́ lò, ₦2 million ló jẹ́. Àti ní 1.1. Mo wò pé well, bóyá Ọlọ́run lè ní kí n sáré tó rí rush sí ibi tẹ́mi náà bá tún rally round kò wù mí kí bàbá yìí kú. Àwọn tí wọ́n fẹ́ ṣe operation yẹn speedily fún wọn tí wọ́n yé wọn, àwọn náà mọ̀ tán rí èní àbọ́là náà pé àná ni wọ́n náà wá bá wọn pé lọ́la yìí, you must do it very early tomorrow morning. Mo ti pè wọ́n sí kí n tó máa sáré wọ studio nsìn. Mo ti pè wọ́n, mo ti bá wọn sọ̀rọ̀. Fáwọn àtàṣe wò mí for the first time, tọ́rọ̀ yẹn ò yé wa. Bàbá Fáṣọlá lẹni tó ní prostate cancer, ó ti wá lọ affect kidney wọn. A gbé wọn wá bí níbi last month ni mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ case wọn for the first time. A dẹ̀ gbé wọn wá hospital Redeemed Church ni wọ́n ti treat wọn. Àwọn yẹn gbìyànjú tágbára wọn ká, but ìgbìyànjú yẹn ò tó. Wọn náà operation tán ṣe fún wọn kò dàbí. Mo ṣàgbóhùn bàbá yẹn, mo ní kó máa bọ̀ lábẹ́òkúta. Mo wá mú wọn lọ sí Surgical Care Consult ní Ládẹrin lábẹ́òkúta. Ẹni tó ní Surgical Care yẹn, expert ni lórí ọ̀rọ̀ anything prostate, torí mo ti mú yàn lọ bẹ̀rí tó ṣe rí ni mo wá mú wọn lọ. 600,000 lówó tí a fún bàbá Fáṣọlá ló kù tí wọ́n ná kù nígbà tí wọ́n débẹ̀. Àtèmi àti àwọn owó tí wọ́n ní lọ́wọ́ nígbà tó náà tọ́ èmi náà kọ́ mi ìfẹ́ k'anybody gbọ́ tẹ́lẹ̀. Mo ti fọkàn sí pé I will carry the body. Ní ìjẹta mo send 200,000 sí wọn lẹ́yìn àìmọye ijọ́ 50, ijọ́ 100 tí mo send tẹ́lẹ̀. But níjẹta nígbà tí wọ́n sọ iye tí wọ́n máa ná gangan, mo kó 200,000 lẹ̀ lọ́wọ́ ara àti tèmi. Gbogbo ẹ̀yàn náà ti rí bill yẹn ní tí mo san níjẹta yẹn on the 14th. Mo sáré dá 200,000 yẹn sílẹ̀ pé kán má worry, kán register wọn fẹ́ni tó máa ṣe operation, kán má worry. Mo dẹ̀ wá, mo wá sọ fún gbogbo àwọn èèyàn, bàbá Fáṣọlá mo interview wọn, doctor fúnra rẹ̀ náà mo interview ẹ̀, Dr. Kanu òun lẹ̀ ń wò yìí, ìyẹn náà bá a sọ̀rọ̀ about 10 minutes interview. Àti gbé àti post, àwọn èèyàn ti rí. Bàbá Fáṣọlá náà ní interview tí wọ́n tá a jọ ṣe lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí. A dẹ̀ solicit bẹ̀bẹ̀ bọ́ láti ìjẹta yẹn till date, láti ọjọ́ Sunday till date, mo ṣẹ̀ṣẹ̀ ní 1.1 kìíní, bóyá lé 10,000 sí ìṣá as I think. Immediately àṣàdànà 600 plus ló wà lọ, mo send 600 yẹn sí wọn, ó di 800 tá a ti san ní hospital yẹn sìn. Ok, láàárọ̀ iná fẹ́ bẹ̀rẹ̀ operation, àwọn náà bá kọ́ ṣe fún bọ̀, mo ní kọ́ má worry, kọ́ jẹ́ owó kí ni mo tún lè sáré rally round sí. Owó tó kù lọ́wọ́ mi sìn 400 plus, owó yẹn máa wọ 1 million 1 pẹ̀lú 200 tẹ́mi ti san tẹ́lẹ̀, á jẹ́ 1 million 3 tá a ti san sílẹ̀ nínú wọ́n tiẹ̀ ní minimum of 2 million ká lọ san.
Torí àwọn nǹkan tó máa nínú ẹ̀ ní blood wa ẹ̀, two pints lọ́nà fẹ́ gbà, àwọn nǹkan tó fẹ́ lò lóríṣiríṣi, normal saline, ìgbà wo tí wọ́n kọ bill yẹn lẹ̀ ń wò yìí. Ìgbà tí mo ṣe minimum of 2 million náà ní ká sì lọ sọ́nsìn káwọn ṣe operation yẹn. Ṣé dókítà yẹn mọ̀ mí? Mo dẹ̀ ti sọ pé mo ka mo ṣòkó má worry, kó ṣe operation yẹn. Owó tó máa gbà yẹn kọ́ ni problem, kó sábà save life wọn. So mo fẹ́ fi àsìkò yìí, as a matter of urgency, mo fi ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mà, ẹ má wò pé àṣebí àti fún tẹ́lẹ̀ ẹ̀ ń tọ́ lọ bá fún ẹ̀bùn wa ká fi save life bàbá yìí. Torí tọlọ́hun, ẹ jọ̀ọ́, mo sáré ṣe appeal yìí, bóyá a tún lè rí sí i kó ì tiẹ̀ rí 2 million kó fún wọn. Tá a bá ti wá rí yẹn hẹ́n, nígbà tára wọn bá máa fi yá, tí wọ́n bá máa fi láwọn discharge wọn, gbogbo yín tó máa gbà, Ọlọ́run á ṣe àárí àárí kójọ tá a máa fi sanwó yẹn. Bẹ́ẹ̀ ṣe ń save ẹ̀mí ẹlẹ́mìí àwọn ọmọ tí náà ẹ̀ ní fojú sunkún wọn. Àwọn kan náà ní plane crash ní India yẹn, irú ẹ̀ ò ní kàn wá lágbára Ọlọ́run. Mo mọ̀ pé táyé máa fi parẹ́, àwọn tó kàn wọ́n máa máa wà bereaved ní pẹ̀lú, torí ìbànújẹ́ tó ga ni. Aródìndín family tó perish sínú plane crash yẹn, odindi family. Bọ́tẹ́ni yìí sì, Ọlọ́run sì ní tó bá sì jówó, Ọlọ́run sì máa bá wa ṣe ọ̀rọ̀ tiẹ̀, owó sì lè jẹ́ solution fún àwọn kan wà tó jẹ́ tó ń ṣe wọ́n owó ò ká mọ́ bẹ̀ tí wọ́n yìí owó sì ká. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́, account ẹ máa bá a fi sí òun náà lẹ́ wò lójú wòran wa yìí. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ládìrín Hospital, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ tún fi débi?
Ìgbà tí màá fi débí ní ọjọ́ Thursday, last week Thursday, oh my God, mo ń tọ̀ sá.
Ah, mo wà lọ́dọ̀ ọ̀dọ̀ dókítà tí ó operate, tó fẹ́ operate bàbá Lateef, bàbá Fáṣọlá.
Benefactor for them to see the great work there. The urine is collected by the kidneys, and then from the kidneys there are some pipes that brings it to a tank called bladder.